فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله، وأفضل الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين نبينا وحبيبنا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba tó ṣe pé òun ló fi wá mẹ́nà sídìí eléyìí, òun ló ní kí àwa ń di dáadáa báyìí, kì í ṣe agbára wa, ó wu Ọlọ́run ọba ló fi wá mọ̀nà ní. Ọpẹ́ ní fún Ọlọ́run ọba náà. Àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún anábà Muhammad sallallahu alaihi wasallam, àwọn ará ilé rẹ̀, àwọn sàhábà rẹ̀, fi wá kárí gbogbo àwa al-umma tí Ọlọ́run ní kí a wà lórí ìlànà tí wọ́n fi ń lẹ̀ fún wa lórí alkitabu wa sunna. Abẹ́ Ọlọ́run, Ọlọ́run mọ́ṣà ṣàlékún oore fún ẹnì kọ̀ọ̀kan wa o, ṣàlékún àgbọ́yé ẹ̀sìn fún wa, ṣàlékún ọ̀nà àmọ̀ fún wa, wá fi àlùbáríkà sínú iṣẹ́ ìṣe ẹnì kọ̀ọ̀kan wa níbi tí a bá wà tá àti ńláǹfààní àti mọ́wó Sunna TV Yorùbá. A ṣàdúrà tó pọ̀ fún gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí. Ọlọ́run bá ní san wọ́n lẹ́san rere, Ọlọ́run bá ní dúpẹ́ lọ́dọ̀ wọn, gbogbo gbìyànjú wọn látàrí ẹ̀sìn Islam. Àwọn ni wọ́n mú nǹkan púpọ̀ rọrùn fún wa, wọ́n mú wáàsí rọrùn, wọ́n mú ìkọ́ Lárúbáwá rọrùn, wọ́n mú nǹkan púpọ̀ rọrùn tó ṣe pé wàhálà nílànà gbogbo ẹ ti wá rọrùn lénìí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run, ìwọ lọ́ba ẹlẹ́san o. Gbogbo èyí tí wọ́n ń ná yìí, Ọlọ́run má jẹ́ á mọ̀ nira rẹ̀. Ọlọ́run mọ́ṣá máa ṣàlékún àrísìkì fún wọn, fún àlùbáríkà sínú iṣẹ́ ìṣe wọn. Bá ní foríjà òkú wọn, yọ́nú sábọ̀ wọn, kò foríjà òkú gbogbo òkú àwa mùsùlùmí náà. Ọlọ́run kó bá ní kẹ́ wọn, bá ní gẹ̀ wọn. Àwa náà tí a láǹfààní àti máa wo Sunna TV, Ọlọ́run kó san wá lẹ́san rẹ̀ o. Gbogbo àwọn tẹkinísíàn wa tó ṣe pé wọ́n ń ṣe wàhálà lọ́sàn-án lóru kí gbogbo ẹ̀ kó lè máa ṣe wò, Ọlọ́run bá ní dúró tì wọ́n, Ọlọ́run lékún oore wọn, fi àlùbáríkà sínú ọ̀rọ̀ wọn, iye àwọn ọmọ wọn, Ọlọ́run má ṣà dá wọn sí. Ètò wa lórí Sunna TV Yorùbá náà ni kíkọ́ èdè Lárúbáwá, kíkà Lárúbáwá, kíkọ́ Lárúbáwá, sísọ Lárúbáwá. Mẹ́ta tá ń bá bọ̀ náà nìyẹn. Tíra tí Ọlọ́run wá ní kí a máa lò fún ìdánilẹ́kọ̀ọ́ yìí náà ni tíra ta pè ní Nurul Bayan. Tíra yìí a ti ń bá bọ̀ ó tójọ́ mẹ́ta. A ti ṣe àwọn àlàyé púpọ̀ nù tíra yìí. Lálákọ̀ọ́kọ́, ohun tó jẹ máwọn aráàfin ń pé gbogbo ìgbà tẹ́yàn bá fẹ́ ka Lárúbáwá, à ń jẹ́ ó máa yé wa ní gbogbo ìdánilẹ́kọ̀ọ́ ń pé nǹkan méjì náà la máa ń ṣọ́ tá a bá fẹ́ ka Lárúbáwá. Nǹkan àkọ́kọ́ náà ni pé ká ṣọ́ àwọn aráàfin. Bẹ́ẹ̀ bá ti mọ àwọn aráàfin kọ̀ọ̀kan tó dá mọ̀, ó ti yege ná. Tá a bá kò lórí aráàfin, ká wá ṣọ́ àwọn àmì tí wọ́n fi sórí àwọn aráàfin àbí tí wọ́n fi sísàlẹ̀ rẹ̀. Àwọn àmì yìí òun la wá ń bá bọ̀ àti ìparí rẹ̀. Àwọn àmì yìí la ń bá bọ̀. Abẹ́ Ọlọ́run ọba, Ọlọ́run má ṣe ràn wá lọ́wọ́. Gbogbo yìí tá a ti tì síwájú, tá a ti ṣe lálàyé nínú àwọn àmì yìí, Ọlọ́run jẹ́ ó rinlẹ̀ lọ́kàn ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run jẹ́ ó wúlò fún wa. A ṣàlàyé pé a nídìí a, ìyẹn fatha, a sì nídìí i, ìyẹn kẹsìrọ̀, a sì nídìí u náà ní dọ́mà. A nídìí a léyìí tó gùn ní fífà, a sì nídìí i èyí tó gùn ní fífà bákan náà, a nídìí u gúngùn. Lẹ́yìn yẹn, a bọ́ sórí àwọn sukun, pé bàbá kankan inú èdè Lárúbáwá, a nídìí sukun bákan náà. Sukun yìí òun tiẹ̀ a jẹ́ ó yé wa pé kò ṣeé dákà lóhun nìkan, àyàfi ká papọ̀ mọ́ kíni, ká papọ̀ mọ́ àràfí àbí àmì tó ṣíwájú rẹ̀. Àti a mú àwọn àpèjúwe púpọ̀ wá, àpèjúwe tó pọ̀ lórí sukun, dídá sukun mà, kíkọ sukun, kíka sukun, lílo sukun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àpèjúwe tó pọ̀ láti mú wá.
Tá a bá bá pàdé níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé a lè dáhùn nìkan kà, àyàfi ká mú nǹkan kan, ká tì nǹkan kan síwájú fi kà. Tá a bá rí láàrin, àyàfi ká mú àmì tó síwájú rẹ̀ ká fi kà. Ọ̀dà tá a bá wá rí parí kọ́, èyàn la fẹ́ ṣe lálàyé inú ìdánilẹ́kọ̀ọ́ yìí. Ẹ̀rí, tá a bá rí sukun ní ìparí, bó o láti kà á, ẹ̀rí, ìyẹn la fẹ́ ṣe lálàyé fúnra wa inú ìdánilẹ́kọ̀ọ́ yìí. Ìyẹn pé báyìí a lọ sí inú àlàyé tí bàbá yìí ń bá bọ̀. Ẹ̀rí, àwọn àlàyé tí ń bá bọ̀ nínú tírà yìí, Nurul Bayan. Ó pè ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀. Ẹ rí pé ó fi àwòrán mẹ́ta síwájú wa. Ẹ rí, àwòrán mẹ́ta ló fi síwájú wa. Àwòrán kan, wọ́n kọ sísàlẹ̀ rẹ̀ pé hal, èkejì run, ẹ̀kẹta sub. Bàbá wò, ẹ rí pé àràfí méjì ló wà nínú gbólóhùn àkọ́kọ́. Àràfí àkọ́kọ́ òun ni kíni? Òun ni ha, òun ni ha, tí àmì sì ń bẹ lórí rẹ̀. Àmì wo ní ń bẹ lórí rẹ̀? A rí pé a ló wà lórí rẹ̀ tí ò múnira dání. Lẹ́yìn àràfí àkọ́kọ́, àràfí kejì tó lò òun ni lam. A rí pé kí ní ń bẹ lórí rẹ̀? A rí pé sukun ní ń bẹ lórí láàmù ni. Sukun tí ń bẹ lórí láàmù yìí, ìbẹ̀rẹ̀ ló wà ní, àárín ló wà ní, rárá, ìparí ló wà. A rí pé òun ló fi parí ọ̀rọ̀ rẹ̀. Ọ̀dà tá a bá fi sukun fi parí ọ̀rọ̀, bó o la ṣe ń ka sukun? Kíkà rẹ̀, bá a ṣe ṣàlàyé tẹ́lẹ̀ náà ni pé kò ní dúdú kan ju pé ká mú àmì tó ṣíwájú yìí, a tó ṣíwájú, ká fi kàánà lọ. A kà tiẹ̀ sọ pé hal, hal, ẹ̀rí, hal, ẹ̀ hal. Gbólóhùn kejì, ran, ẹ̀rí, ran. Gbólóhùn kẹta, sub, ẹ̀rí, sub. Kí ni wọ́n ń sọ́bà? Ẹ̀rí pé máa bù nǹkan láti inú thermos sínú cup. Ẹ̀rí, ẹ̀yàn ń bu nǹkan sínú ẹbí lábá ní kó bu báwọn bu ṣáì sínú cup, yóò ní sub, ẹ̀rí, sub, ẹ̀rí, sub. Kí fóònù máa dún, ẹ̀rí, run, ẹ̀rí. Ká ṣe ìṣirò, ká mú nǹkan jáde, ibo la bá ìṣirò dé? Ẹ̀rí, hal, ẹ̀rí, èyàn ń lọ fáwọn nǹkan ìṣirò. Ẹ̀rí pé ó pa ọ̀kan àtọ̀kan pọ̀, ń fún wa ní kíni? Ń fún wa ní méjì. Ìyẹn pé hal ni, ẹ̀rí, operation yẹn. Bàbá wò sàlẹ̀, a rí pé ó tún bá bọ̀ níbí nísìn, rob. Lẹ́yìn ìgbà tó lo hal, run, sub tó lò yẹn bùṣe, ó tún wá bọ́ sísàlẹ̀, a rí rob. A rí pé sùkúnà ló parí, ló wà lórí bá ní parí, tí ò sí nǹkan kan níwájú rẹ̀ mọ́. Ẹ̀rí, àwọn nǹkan tá a fẹ́ lò nìyẹn. A rí pé kò sí nǹkan kan níwájú àwọn nǹkan tó fi síbí, kò tún sí gbólóhùn kan wájú rẹ̀ mọ́. Ẹ̀rí, pípé rẹ̀, àwa lè dáhùn nìkan pé, àyàfi ká padà sẹ́yìn. Ẹ̀rí, rob. Bá a ṣe rí láàmù nìkan dá pè, tá a sì rí nù nìkan pè, àrí bá nìkan pè ń bí yìí ìpè ìgbà tá a fẹ́ pé bá ń bí tó ní sùkún lórí, a ní sub. Èyí tá a fẹ́ pé nun tó ní sùkún lórí tí rọ́ọ̀sì ṣíwájú rẹ̀, a ní ran. Èyí tá a fẹ́ pé lam, ẹ̀rí, tá a fẹ́ pé lam, a ní kíni? A ní hal. Bẹ́ẹ̀ náà ní ìsàlẹ̀ ń bí. Ẹ̀rí, a sọ pé rab, ẹ̀rí, rab, ah, ẹ̀rí, ah, jad, jad, ao, ao. Ẹ ṣàkíyèsí, bẹ́ẹ̀ bá gbàgbé nínú ìdánilẹ́kọ̀ọ́ tó wà lọ, a ti jẹ́ yíwa pé bàbá ti rí wáò tó ní sùkún, dúdú rẹ̀ máa ń yàtọ̀. Bàbá rí yá tó ní sùkún, dúdú rẹ̀ máa ń yàtọ̀. Ẹ̀rí, tá a bá ti lè rí wáò tó ní sùkún pé a fẹ́ pè á pè papọ̀ pẹ̀lú àmì tó ṣíwájú, yóò mọ̀ fún wa ní o. Ẹ̀rí, ao lásọ, ao lásọ, a wá ní sọ pé a. Ẹ̀rí, ao ni ó fún wa. Tib, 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 báà ní tó ní sùkún, ṣùgbọ́n pípé rẹ̀ á padà sẹ́yìn. Ẹ̀rí, tib, ẹ̀rí, lẹ́yìn tib ó kan kí ni? Min, min, nun ní pẹ̀lú sùkún, pípé rẹ̀ á tún padà sẹ́yìn náà ni.
Ẹ̀rí min. Bàbá sọ̀kalẹ̀, ẹ̀rí sif, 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 fáàní tó sì wá ń parí tí sùkúrú wà lérí rẹ̀, a lè dá òun nìkan pé kò sí bá a ṣe fẹ́ pé gbà, àyàfi ká padà sẹ́yìn. Ẹ̀rí sif, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀rí sí bẹ́ẹ̀, bór bór, kul kul, ruj, boh boh. Ẹ̀rí bá ṣe ká, ẹ̀rí hal, ran, sab, rab, ah, jad, aw, tib, min, sif, bẹ́, bor, qul, ruj, boh. Ẹ̀rí boh boh. Bí a ṣe máa ka àwọn gbólóhùn náà nìyẹn. Gbogbo gbólóhùn tá a bá ti wá rí ń pe sùkúrù yẹn ìparí ó dá wà lóhùn nìkan, kò sí bá a ṣe fẹ́ ṣe, á padà sẹ́yìn fi kà á. Bàbá kò lórí yẹn, a rí i pé kò dúró sórí bẹ́ẹ̀, ó tún mọ́ àwọn àpèjúwe mi wá. Àwọn àpèjúwe tó mú wá, tá a bá fẹ́ ka eléyìí nísìn, ọ̀dà fáàní àti wáò tó ní sùkùn lórí, ẹ̀yin náà ká fún mi. Ẹ̀rí fà àti fà, àwárí wáò tó ní sùkùn lórí, báwo láti ka wáò yìí? A ṣàlàyé fúnra wa pé àràfin méjì ń bẹ, kíkà rẹ̀ yẹn, dúdú rẹ̀ ó yàtọ̀ púpọ̀, ìyẹn kíkà rẹ̀ ó yàtọ̀ sáwọn ìtókù, pé àríwá ò ní sùkúnù bẹ lórí rẹ̀, àbáríyá ní sùkúnù bẹ lórí rẹ̀, pípé rẹ̀ ó yàtọ̀ púpọ̀. Kí la sọ lórí wáò? Bí a bá gbàgbé lórí wáò, ajẹ́ ó yé wa pé ó ní ó mọ̀ fún wa, ẹ̀rí ó ní ó mọ̀ fún wa. Ìyẹn pé bàbá ká nísìn, á sọ pé fáò, ẹ̀rí fáò láka, fáò kọ̀, fáò kọ̀, fáò kọ̀, ẹ̀rí fajru, fajru, àtúpadà sípìlẹ̀ ni. Ẹ̀rí jim ní tí sukùn ń bẹ lórí rẹ̀, fajru, fajru. Àmọ́ ajẹ́ ó yé wa pé dúdú rẹ̀, ẹ̀rí bí ń pẹ́ à ń gbé nǹkan mi ní fajru, tá, ẹ̀rí tá, tá, tu, tá, tu, aw tá, ta, tá, tu, ẹ̀rí bá, dọ̀, bá, dọ̀, ẹ̀rí bá, dọ̀, bá, ẹ̀rí ain pẹ̀lú sukun, bá, kótó akan kíni, kótó akan dọ́d, bá, dọ̀. Àwọn ibi tá a nídìí, àwọn ni wọ́n ṣe ní àmì pupa ni. Ẹ̀rí àwọn èyí tó jẹ wá lógún gan-an, òun ní bẹ́ẹ̀ nú kíni, àmì pupa. Bàbá wa sọ̀kalẹ̀, ẹ̀rí kúr, ẹ̀rí kúr, rọ́ọ̀nì sukun ní sì ń bẹ lórí rẹ̀, pípé rẹ̀ á padà sẹ́yìn pẹ̀lú u tí ń bẹ ní iwájú rẹ̀ láfi pín pé kúr bù, kúr bù, kúr bù, husnu, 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 ẹ̀rí umru, umru, a, ẹ̀rí a lam, a lam, a lam. Bàbá wa sọ̀kalẹ̀ bákan náà, kí ló wà ń bẹ̀? Tan har, ẹ̀rí tan, tan har, ẹ̀rí tan har, raw dọ́tù, raw dọ́tù, ẹ̀rí raw dọ́tù, not we, not we, yun si, yun si. Ẹ̀hán adínísìn yá a ti sọ fún a ti ṣàlàyé lórí yá yìí pé tó bá ní ọmọ méjì nísàlẹ̀, tó bá ní ọmọ méjì nísàlẹ̀, yóò mọ̀ fún wa ní kíni, yóò mọ̀ fún wa ní yá. Ẹ rí pé wọ́n fi ọmọ nì sí níbí yìí sìn, wọ́n fi ọmọ nì sísàlẹ̀ rẹ̀. Ṣùgbọ́n tí ò bá ní, ẹ̀rí, tí ò bá ní ọmọ méjì ńbẹ ni ó máa jẹ́ kíni, yóò máa jẹ́ a. Ẹ̀rí yún sí, yún sí, yún sí. Bàbá bọ́ sísàlẹ̀ ńkọ́? Ẹ̀rí ẹ̀ tó pé irú yá náà ló tún wà ń bí.
Shar, ẹ̀rí, shar ẹ̀yìn, yashu, yashu, yabdu, yabdu, ẹ̀rí sìn, yabdu, yarsu, yarsu, kó tó wá kan aljazaru, aljazaru, lamni níbẹ̀rẹ̀, ṣùgbọ́n níbi ìsìn bàbá yìí ti bẹ̀rẹ̀ sí pa àwọn nǹkan nípọ̀. Ẹ̀rí, ó ti kúrò lórí bó ṣe bẹ̀rẹ̀ pé sukun níbẹ̀rẹ̀, ó ti ń fi sáàrin, ó ń fi sí bẹ̀rẹ̀. Ẹ̀rí, aljazaru, ẹ̀rí, aljazaru, ń pé bàbá fẹ́ ka lámù yìí, a fẹ́ ka sukun yìí, a fi a tí ń bẹ ń bẹ̀rẹ̀ rẹ̀, òun la fi kà pé al. Ẹ̀rí, al máa béèrè pé a wọn ò fi fataha sórí alifu yìí, ń pé wọn fi fataha sí ẹ, kò sí automatic ní pé tó bá ti lè rí sukun níbẹ̀rẹ̀, má ṣòpò tó máa wá pé ibo ni fataha wà. A alif tó wà ń bí, ó dúró ń dúró kíni, ó dúró ń dúró a ní ó wá láti lè ràn wá lọ́wọ́ fi ka sukun yìí ni. Iṣẹ́ tó ń wá ṣe nìyẹn. Ẹ̀rí, iṣẹ́ tí alif yìí wá ṣe láti ràn wá lọ́wọ́ fi ka sukun yìí ni. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, a nídìí alifu yìí níbẹ̀rẹ̀, ṣùgbọ́n ó di túláàsì, ẹ̀rí, ó di túláàsì. Bá a bá rí, a lè kà á. Bá a bá rí alifu yìí, a lè ka sukun yìí. Òun ní wàá ràn wá lọ́wọ́ láti sọ pé aljazaru, ẹ̀rí, almataru, alkawtharu, alaaradu, ẹ̀rí, alaaradu. Bàbá wo nísìn ń pé fáwọkọ̀, fáwọkọ̀, fájìrù, ẹ̀rí, tahtu, ba'dọ̀, qurbu, husnu, umru. Kí la fẹ́ lò? Ẹ máa ṣọ́ ohun tá a nídìí. Sukun ni o, sukun là ń kọ́ o, sukun ẹ̀ là ń kọ́ jù. Ọ̀nà tá ń gbà fi ka sukun inú kéwú náà là ń ṣàlàyé rẹ̀. Sukun la nídìí jù. Ẹ̀rí, pípé sukun, dídá sukun mà, ìyẹn ní pàtàkì lọ́dọ̀ wa nú ẹ̀kọ́ yìí. Ẹ̀rí, gbogbo yòókù wọ́n ràn wá lọ́wọ́ ni. Ẹ̀rí, ń bí nísìn, ó ràn wá lọ́wọ́ láti ṣe kíni? Láti ka sukun ni. Ẹ̀rí, a'lamu, hamza ó ràn wá lọ́wọ́ láti ṣe kíni? Láti ka sukun lórí àyìnì. Ẹ̀rí, a'lamu. Ẹ̀rí, tanaharu, tanaharu, ráòdọ́tù. Ẹ̀rí, kí ló ṣe? Sukun ní. Kí ló ràn wá lọ́wọ́ láti kà á? A rí pé ọ̀rọ̀ yìí ló jẹ́ àríkà pé ráòdọ́tù. Ẹ̀rí, natwi, natwi, yunsi, yunsi, nún ní tó ní sukun lórí, àríkà pẹ̀lú yá tó ṣíwájú rẹ̀ àti dọ́mà. Ẹ̀rí, yunsi. Ẹ̀rí, shar'i, shar, rọ́ pẹ̀lú sukun, àríkà bí ò bá jẹ́ àǹfààní ṣá tó ṣíwájú yìí. Ẹ̀rí, shar'i, yashu, yashu, sọ́d pẹ̀lú kíni? Pẹ̀lú sukun. Yashu, yá járí sukun ìka. Yashu, yabdu, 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 yarsu, yarsu, aljazaru, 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 almataru. Ẹ̀rí, lam ní pẹ̀lú sukun, lam ní pẹ̀lú sukun, a lè ká àyàfi ká fi a síwájú rẹ̀. Gbogbo ibi tá a bá ti wá rí lam, gbogbo ibi tá a bá ti rí lam níbẹ̀rẹ̀ tó ní sukun lórí níbẹ̀rẹ̀ ọ̀rọ̀, àfi ká sí kíni? Ká gbé a sí bẹ̀rẹ̀ rẹ̀ láti lè fi rí ká. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, a lè ká. Ẹ̀rí, almataru, alkawtharu, alkawtharu, alaarọ̀dù, alaarọ̀dù, alaarọ̀dù. Bá a bá kò lórí yẹn, pé a kò lórí ẹ̀, a rí i pé ó tún kó àwọn àpèjúwe rẹpẹtẹ tí bàbá yìí mú wa. Ẹ̀rí, àwọn àpèjúwe rẹpẹtẹ. Lápèjúwe as, ẹ̀rí, as sin ní tó ní kíni? Ó ní sukun. Kíkà rẹ̀ pẹ̀lú kíni? Pẹ̀lú hamza tó ṣíwájú ni. Aswar, ẹ̀rí, aswaru, farhan, farhanu, farhanu, Sundusu, ẹ̀rí, sundusu, ẹ̀rí, miqdaru, miqdaru, ẹ̀rí, miqdaru. Tá a bá sọ̀kalẹ̀ ńkọ́? Mikwatu, mikwatu, yahmi, yahmi, atauhu, atauhu, ẹ̀rí, atauhu, ẹ̀rí, ayataini, ayataini. Ẹ̀ ibi kí ló tá a sọ pé àtàwòhù, tá a sọ pé àtàwòhù, kí ni tó fà? Èyí tá a débì náà, a sọ pé ayataini, tá a sọ pé ayataini, ohun tó fà náà ni àmì táwọn wò lókè yìí, òun la pè ní kíni? Òun la pè ní mada. Ẹ̀rí, àá padà dérí rẹ̀ bí idhnillah, ìbá ṣe ń lo àwọn mada àgbà. Ẹ̀rí, tá a bá ti rí àmì eléyìí, bí ẹni pé a méjì pọ̀ ló wà ń bí. Ẹ̀rí, ipa a méjì pọ̀, ẹ̀rí, ó dà bí a gúngùn tá ń lò náà ni ṣe nísìn la fi sọ pé a lélẹ́yìí. Gbogbo bí tá a bá ti rí àmì yóò mọ̀ dúró kí ni a, ẹ̀rí, a ta òhò, ẹ̀rí. Ṣùgbọ́n kí la fẹ́ mú bẹ̀? A rí pé sùkún làwa nídìí ń bí nísìn. Sùkún là ń kọ́ lọ́wọ́, àbí sùkún là ń kọ́ lọ́wọ́? Sùkún tó wà ń bí eré kí ló wà? Gbogbo wa náà la mọ̀ pé eré wáwò ló wà. Tó bá wà lórí wáwò, kí ni pípé rẹ̀? Àti jẹ́ oyè wa pé pípé rẹ̀ máa ń yàtọ̀ sáwọn aráàfin yòókù. Ń pé kí ni máa ń fún wa? Ó ní máa ń fún wa la fi sọ pé àtàwò, ẹ̀rí, àtàwò, ẹ̀rí, àyàtáìní, ẹ̀rí, táì ìkan tó nìyẹn. Ń pé tí yá tàbárí yá tó gba kíni, tó gba sukun, tá a bá rí wáwò tó gba sukun, pípé rẹ̀ yàtọ̀. Bá a bá rí yá tó gba sukun, pípé rẹ̀ náà òtún náà tún máa ń yàtọ̀. Níbí nísìn aríkíni yá ni tí sukun ń bẹ lérí rẹ̀, pípé rẹ̀ àwa sọ kíni? Táì, ẹ̀rí, táì lásọ, ẹ̀rí. Nísìn ká ṣàkíyèsí púpọ̀, ká ṣàkíyèsí fáwọn aráàfin méjèèjì wọ̀nyí náà ni o. Ká ṣàkíyèsí fáwọn aráàfin méjèèjì wọ̀nyí. Mo fi sọ níbẹ̀rẹ̀ pé àmì tí máa ń ní ọmọ akẹ́kọ̀ọ́ lára jù, abẹ́ni tó fẹ́ ka Lárúbáwá, àmì tí máa ń ní wọ́n lára jù, tí wọ́n máa ń pé àmì eléyìí ó wà ìtàn, ó àlejò, ó ṣe pé ó lágbára púpọ̀, ẹ̀rí, ó lágbára gan náà ni sukun bá wà lórí wáò àbí sukun wà lórí ìyá. Níbi ìsìn a sọ pé a yàtáìní, a yàtáìní, ẹ̀rí. Bàbá sọ̀kalẹ̀ ńkọ́? Àwọn eléyìí ló rọrùn jù. Àwọn eléyìí, àwọn ni wọ́n rọrùn jù. Kíláka a àti sọ fún wa pé a gbógun ló wà ń bí o, ń pé a máa dà a ohun ni ó gùn, ẹ̀rí, mọ́tò salt, ẹ̀rí, a jẹ́ kó ohun ni gùn. Bàbá fẹ́ pé eléyìí, ó ti yàtọ̀ sí alif hamza, ẹ̀rí, a sọ pé a man, ẹ̀rí, man lérí nun, a rí pé sukun ló wà ń bẹ̀, ṣùgbọ́n pípé rẹ̀ àfi ká padà sórí mímú yìí láti pé a mantu, a mantu, ẹ̀rí, yóò bá, yóò bá, ẹ̀rí, nísìn bá ní pẹ̀lú bá pẹ̀lú sukun, yóò, ẹ̀rí, yóò bá, yóò bá ṣirun, ẹ̀rí, yóò ṣirun, al wàlá, ẹ̀rí, lam níbẹ̀rẹ̀, al wàláù, ẹ̀rí, al wàláù níparí, ó ní al iqabu, al iqab, al iqabu, ìbáwí ní jẹ́bẹ̀, ẹ̀rí. Tá a bá wá kò lórí àwọn ìyẹn, bàbá ìtumọ̀ àwọn àpèjúwe míì wá tó ṣe pé a lọ lórí ẹ̀ ká lè rí pé inú ìdánilẹ́kọ̀ọ́ yìí, lágbára Ọlọ́run, àtàyè inú ìdánilẹ́kọ̀ọ́ yìí láparí sukun inú ìdánilẹ́kọ̀ọ́ yìí bí idhnillahi ta'ala. Ẹ̀rí, a wo àwọn àpèjúwe tó mú wáyìí, a rí pé inú ọ̀rọ̀ ló kó gbó sukun sí ń bí. A fẹ́ wá ka àwọn nǹkan tó wà ń bí. Ṣẹ́rí, a fẹ́ ka àwọn nǹkan tó wà ń bí. Ọ̀nà wo la gbà fi kà á? Bá a bá rí gbólóhùn lẹ́yọ̀ kan ṣoṣo, ó rọrùn kà. Lápèjúwe, sif, hal, run, sub, àwọn yẹn sì rọrùn púpọ̀. Ibi tó rọrùn náà là ń gbà fi lọ ibi tó le. Ṣẹ́rí, ibi tó rọrùn là ń gbà fi lọ ibi tí tó le. Bẹ́ẹ̀ yóò bá sì bẹ̀rẹ̀ nǹkan inú ẹ̀kọ́, yóò bẹ̀rẹ̀ láti rí èyí tó rọrùn púpọ̀ fọmọ akẹ́kọ̀ọ́. Ẹ̀rí, tọ́mọ bá ti rí èyí tó rọrùn, Ìgbà tó bá rí èyí tó le, yóò ṣe kíni? Yóò rọ̀ lọ́rùn, nítorí pé ó ti rí èyí tó rọrùn. Níbí ìsìn, a wá sọ pé aqamna salatana inda awqatiha. Ẹ̀rí, aqamna, aqam, aqamna, aqamna. Ẹ̀rí, aqam. Níbo ni sukunu wà? Níbo ni sukunu wà? Ẹ júwe sukunu fún mi nínú gbólóhùn yìí. Bá a bá ka gbogbo rẹ̀ délẹ̀, á yọ sukunu jáde nínú gbogbo gbólóhùn tó wà níbí. Ń pé aqamna salatana in da awqatiha. Ọ̀ya, ẹ yọ sukun jáde. Èmi ti ràn yín lọ́wọ́ láti kà á délẹ̀, ẹ̀yin yọ sukun jáde. Bàbá wo níbí ìsìn, bàbá bọ́ sórí àràfí kẹta, àkọ́m mim onísukun. Ìgbà tó fẹ́ pé tá fẹ́ ka mímu ní kí la ṣe? A tún sọ pé kọ́m. Ẹ̀rí, kọ́m la fi kà á. Kọ́m, a kọ́m, a kọ́m. Lẹ́yìn ni na sọ̀látànà, sọ̀látànà. Ẹ̀ náà gan ìparí rẹ̀, ẹ̀rí, sùkún ni tó ṣe pé kí wọ́n ka ikọ́ sórí ẹ̀ ni. Ẹ̀rí, akọ́mna dọ̀míru, àwọn dọ̀míru ni láwọn pronoun, àwọn pronoun lè ìparí rẹ̀, wọ́n sì mọ́, wọ́n mọ́ sórí sùkún ni. Ẹ̀rí, akọ́mna, àmọ́ àti débẹ̀nsìn. Ẹ̀rí, àwọn èyí tó fojú hàn yìí lákọ̀ọ́kọ́ ná. Ẹ̀rí, akọ́mna sọ̀látànà. Ẹ̀rí, in, ẹ̀rí, in, nun ní pẹ̀lú sùkún, nun àti sukun ni. A wá lè dá nùnù yìí káfí ká ṣe kí n ká padà sórí àyìn in da. Ẹ̀rí, a wá bọ́ sórí sukun túre lórí wáò lásọ kí ni àwò. Ẹ̀rí, àwò kọ̀ọ̀tínà yẹn pé a rí sukun lórí wáò, a rí sukun lórí nun, a rí sukun níbo? Lórí mim. Aqamna salatana inda awqatiha, ìyẹn pé a kí ìrun wa ní àsìkò rẹ̀. Àwa kì í rọ́, a kì í lọ́ ìrun lára lásìkò. Básìkò òrun bá tó, á dìde, á lọ kírun. Ihun tí ń sọ fún wa ni pé aqamna salatana, a kí ìrun wa inda awqatiha, ní àsìkò ìrun. Ẹ̀rí, ìrun kọ̀ọ̀kan ló ní àkókò rẹ̀. Inna salata kanat ala al-mu'minin kitaba mawquta. Ẹ̀rí, ìrun kọ̀ọ̀kan lọ́lọ́wọ́n bá ti fún lásìkò rẹ̀. Yẹn pé aqamna salatana inda awqatiha. Bàbá kò lórí yẹn. Akhrajna zakata amwalina biridọ anfusina. Masha Allah. Ẹ̀rí, káwa náà kátùkà ń pé akhrajna, akhrajna zakata am, ẹ̀rí, am walina biridọ am, ẹ̀rí, biridọ anfusina. Ẹ̀rí, masha Allah, akhrajna zakata amwalina biridọ anfusina. Ǹjẹ́ ẹ jẹ́ á yọ sùkún jáde kónú ọ̀rọ̀ yìí? Ká tó yọ sùkún jáde, kí ni wọ́n ń sọ fún wa? Ó ní akhrajna, ayọ zaka, ayọ zaka amwalina, owó wa, pẹ̀lú rídọ̀ anfusina, pẹ̀lú ayọ̀, pẹ̀lú ìyáyọ̀ ọkàn wa la fi yọ, kìí ṣe túláàsì. Ẹ̀rí, pẹ̀lú ìyáyọ̀ ọkàn la fi yọ. Kíni a fi yọ zaka owó wa? Pẹ̀lú ìdùnnú ọkàn la fi yọ zaka owó wa. Wọn ò fòró wa, wọn ò túláàsì wa ń pé tó ẹ yọ zaka o, a máa yọ pẹ̀lú ìyáyọ̀ ọkàn náà ni a fi yọ. Ohun tí ń sọ fún wa ni ìsíkìlá nídìí. Ohun táwa nídìí ń bí nísìn ní kíni? Ní sukun. Sukun la nídìí, a ní kí ká yọ zaka. Sukun la fẹ́ yọ jáde ń bí. Ẹ̀rí, sukun la fẹ́ yọ jáde. Níbo làwọn sukun wà? Ibi táwọn sukun alákọ̀ọ́kọ́, ha, kí ni bẹ lórí rẹ̀? Sukun. Bóò la ṣe kà á? A kà á pẹ̀lú ara fi tó ṣíwájú rẹ̀. Ah, ẹ̀rí, ah, ah. Lẹ́yìn ni jim, sukun ń bẹ lórí rẹ̀, lórí jim yìí. Kí la fi kà á?
A kà pẹ̀lú rọ́ tó ṣíwájú rẹ̀, araj. Ẹ̀rí ìyẹn pé kíka ilé ìníṣò ti rọ̀ wá lọ́rùn pé akhraj kó tó wá kan kí ni náà ìyẹn kò zakata, zakata, kò sí ìdààmú kan bẹ́ẹ̀. Am, ẹ̀rí mim tó ní sukùn lórí, mim tó ní sukùn lórí rẹ̀ ọ̀dà, mim tó ní sukùn lórí bóò láṣẹ ká am wàlínà, am wàlínà bìrídọ̀ bìrídọ̀ anfusina. Nun ní pẹ̀lú sukùn, nun ní pẹ̀lú sukùn. Kíkà rẹ̀ ńkọ́? Á padà sórí hamza. Ẹ̀rí an, ẹ̀rí an, ẹ̀rí an, yóò mọ̀ jẹ́ anfusina, bìrídọ́ anfusina. Tá a bá sọ̀kalẹ̀, ó ní sumna ramadana, sumna ramadana fasamat jawarihuna. Sumna, sumna, agbàwẹ̀ Ramadan, agbàwẹ̀ Ramadana, fasamat jawarihuna, bẹ́ẹ̀ ni gbogbo oríkèé ara wa, gbogbo wọn náà ni wọ́n ṣe kíni, àwọn náà gba àwẹ̀. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, èyí tá a gba Ọlọ́run ṣàgbá lọ́dọ̀ wa. Ẹ̀rí sumna, ibo ni sukun wà? Ó ń bẹ lórí mim. Sumna, mim pẹ̀lú sukun, kíkà rẹ̀ àní sum na ramadana fasamat. Ẹ̀rí sọ́ọ̀mẹ́t, sukun rẹ̀ lórí tá níparí, kò sí wàhálà. Mat, ẹ̀rí mat, fasọ́ mat, kíkà rẹ̀ ẹ̀rí mat jawarihuna. Bàbá wa sọ̀kalẹ̀ ńkọ́, a rí pé ó ní hajajina, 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 hajajna, haja, jíìmù ẹ̀kẹta. Ẹ̀ á rí pé jíìmù mẹ́ta ló wà ń bẹ̀, jíìmù mẹ́ta ló wà ń bẹ̀. Jíìmù kẹta, orí ẹ̀ ní kíni? Orí ẹ̀ ní sùkúnù wà. Ó wá ní ǹgbà tá a fẹ́ kà á, àwa wo jíìmù kejì tí àmì ń bẹ lórí ẹ̀ pé ha jaj na ka'batana, ka'batana bihalali, bihalali amwalina. Am, ẹ̀rí am walina. Hajjajna, a ṣe hajj. Hajjajna, a ṣe hajj ni. Ẹ̀rí a ṣe hajj, a ṣe hajj lọ síbo? Lọ sí di Kaaba wa. Ẹ̀rí lọ sí di Kaaba wa pẹ̀lú kíni? Bí halali amuwalina, pẹ̀lú èyí tó ní tó jẹ́ halali nínú owó wa. Owó halali, gbogbo owó wa ló tẹ̀ gbẹ́dọ̀ jẹ́ halali. Ẹ̀rí owó wa halali, a kì í fi owó haram fi ṣe hajj. Ẹ̀rí owó halali náà ni a fi ń ṣe hajj, lọ́lọ́run fi gba hajj lọ́dọ̀ wa. Ìyẹn pé kí la fẹ́ lò náà ní kíni? A rí sukun lórí jim. Ẹ̀rí a rí sukun, a tó rí sukun lórí kíni? Ẹ̀rí a tó rí sukun lórí kíni? A rí lórí ain. Ẹ̀rí lórí ain, káàbà. Ẹ̀rí káàbà, káàbàtànà, káàbàtànà, káàbà. Ẹ̀rí káàbà, àwọn là ń pè ní káàbà, káàbà. Ẹ̀rí káàbà ní lọ́dọ̀ Lárúbáwá. Ẹ̀rí káàbà, ṣùgbọ́n Yorùbá káàbà. Ẹ̀ àgbé kíni? Àgbé ayin ni, àgbé mi ẹni sì káàbà. Káàbàtànà bihalali amwalina. Bàbá wa sàlẹ̀ ńkọ́, ó ní kamolat arkanu islamina ba'da shahadatina. Kamolat, kamu, ẹ̀rí kamulat, ẹ̀rí kamulat, sukun níparí lat, kamulat r, ẹ̀rí r, ra nìyẹn pẹ̀lú sukun, r kanu, r kanu, òpó. Ẹ̀rí òpó là ń pè ní arkan. Islamu na is, ẹ̀rí is sin, sin ní tó ní kíni, òun náà ní sukun, àmọ́ pípé rẹ̀ á sọ pé is làmúnà. Ẹ̀rí is Islamina, ẹ̀rí islamina, ìyẹn pé òpó Ìsìlámù wa kamulat, ó pé, ó pé. Ẹ̀rí kí nǹkan ó pé là ń pè ní kamulat. Kí ló wá pé? Òpó Ìsìlámù wa ó pé. Báwo ló ṣe pé? Ó pé báàdà ṣahadatina, lẹ́yìn ìgbà tá a jẹ́rìí pé kò sí ọba kan àyàfi Ọlọ́run ọba. Báàdà, báàdà, ó pé àbí ó pé? Ó pé. Tá a bá wò nísìnyí, á rí i pé ó pé ń bí. Àkọ́kọ́, àkọ́mùnà sọ́láàt, ẹ̀rí sọ́láàtànà, irun wa rèé. Èkejì, zakatana, ó jẹ́ méjì. Ẹ̀rí zakatana ó jẹ́ méjì. Rọmọdọ́nà ó jẹ́ mẹ́ta. Ẹ̀rí rọmọdọ́nà ó jẹ́ mẹ́ta. Hajj ó jẹ́ mẹ́rin, hajj jẹ́ mẹ́rin. Ẹ̀karùn-ún, shahada ó jẹ́ márùn. Ẹ̀rí òpó ẹ̀sìn Islam náà márùn ni. Ìyẹn pé òpó ẹ̀sìn Islam márùn ló tò síbi fún wa yìí láti lè fi kọ́ sùkùn. Mo fi sọ pé bàbá yìí ó tíráyì ó pọ̀, ẹ̀rí ó tíráyì gan. Òpó ẹ̀sìn Islam márààrún ló tò síbí láti lè fi kọ́ sùkùn. Bá a ṣe kọ́nu hadith pé arkanul Islam khams, ẹ̀rí bá a bá kọ́nu hadith bù ṣe, a tún lè kọ́ báyìí náà fi kọ́ àwọn ọmọlẹ́kọ̀ọ́ tó ṣe pé àwọn mọ́tò fi kọ́ nǹkan fi kó máa kọ́ sùkùn látara òpó ẹ̀sìn Islam pé aqamna salatana inda awqatiha, ẹ̀rí akharajna zakata amuwalina biridọ anfusina. Ẹ̀kẹta, sumna ramadana fasamat jawarihuna. Ẹ̀kẹrin, hajjajna ka'batana bihalali amuwalina. Ẹ̀kẹfà, ẹ̀karùn, kamulat arkanu islamina ba'da shahadatina. Shahadatina, shahada náà ni ìjẹ́rìí pé kò sí ọba kan àyàfi Ọlọ́run ọba, àti pé Ànábì wa Muhammad ẹrú Ọlọ́run ọba ni, òjíṣẹ́ Ọlọ́run ọba ni. A sinmi díẹ̀ kó tó di pé a tún padà sórí ètò yìí, kí Ọlọ́run kó pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí a ń bá bọ̀, ẹ̀kọ́ tí a ń bá bọ̀ náà ni àlàyé lórí dídá àmì tá a pè ní sukun. Bóò la ti ń dá mọ̀ nínú ọ̀rọ̀ nínú èdè Lárúbáwá. Bá a bá dá mọ̀ bùṣe, bóò la ṣe ń lò ó, bóò la ṣe ń lò ó, bóò la ti ń kà á nínú èdè Lárúbáwá. A jẹ́ ó yé wa pé àmì yìí sukun, a lè rí níbẹ̀rẹ̀ ọ̀rọ̀. Bá a bá rí níbẹ̀rẹ̀ ọ̀rọ̀, òun nìkan ò lè ṣe é pè, àyàfi ká rí nǹkan kan tì síwájú fi pè é. Á ti nǹkan kan, á fi àmì kan síwájú fi pè é. Èyí tó sì pọ̀ jù náà ni pé á gbé a síwájú fi pè àmì yìí. Albaitu, almadrasatu, alqalamu. Á rí pé láàmù, gbogbo láàmù tí ń bẹnu àwọn nǹkan tí mò ń sọ yìí, láàmù kan tó ní sùkún lórí ni o. Láàmù tó ní sùkún lórí ni. Albaitu ó ní sùkún lórí. Àmọ́ ǹjẹ́ mo wá lè pe òun nìkan láì jẹ́ pé mo fi nǹkan kan síwájú? N lè rí i pè, n sì lè rí i kà láì jẹ́ pé mo fi a síwájú. A ṣàlàyé fúnra wa pé sùkún yìí a máa ń rí níbẹ̀rẹ̀ ọ̀rọ̀. Bá a bá sì rí níbẹ̀rẹ̀ ọ̀rọ̀, kò ṣeé pè, àyàfi ká gbé nǹkan kan wá, ká gbé àmì kan wá láti lè fi pè. Ìyẹn jẹ́ kan. Àsùkún bákan náà, a máa ń rí láàrin ọ̀rọ̀, a máa ń rí dáadáa láàrin ọ̀rọ̀ tá a sì máa wà àpèjúwe tó pọ̀ wá. Bá a bá rí láàrin bákan náà, a lè pè láì jẹ́ pé a mú àmì tó ṣíwájú rẹ̀ fi pè é. Ẹ̀rí, òun nìkan ò ṣeé pè, òun nìkan ò sì ṣeé kà. Bákan náà, a tún máa ń rí níparí ọ̀rọ̀, a máa ń rí níparí ọ̀rọ̀. Bá a bá rí níparí, tá a fẹ́ dúró sórí ọ̀rọ̀ ni, Èèyàn náà pípé rẹ̀, a tún nídìí àmì tó síwájú rẹ̀ fi pè láti lè fi dúró sórí rẹ̀. Ara àwọn àpèjúwe tó pọ̀ tí bàbá tó ṣe tírà yìí, Nurul Bayan, tí wọ́n mú wá fún wa láti lè fi ràn wá lọ́wọ́ kíkíní kó lè rọ̀ wá lọ́rùn. Sukun là ń bá bọ̀ inú ìdánilẹ́kọ̀ọ́ yìí láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ kọ́ yìí. Sukun, sukun, bàbá wo ẹ̀kọ́ 52, 53, 54, a rí i pé gbogbo àwọn ẹ̀kọ́ yìí eré kíni, eré sukun ni, kó ba lè rọ̀ wá lọ́rùn, kó lè yé wa. A pẹ́ lórí sukun, ó nídìí tá a fi pẹ́ lórí ẹ̀ o, nítorí pé a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tí àwọn tí wọ́n ń kọ́ kéwú tí wọ́n máa ń ní orí sukun ni. Àmì kan tó ṣe pé máa ń dààmú ọ̀pọ̀lọpọ̀ ni, àmì kan tó ọ̀pọ̀lọpọ̀ máa ń torí rẹ̀ sá fún kéwú ni, ìyẹn sukun. Ọ̀pọ̀lọpọ̀ máa ń torí rẹ̀ yẹra fún kéwú pé a ti ẹ̀ gbọ́ ti a, a gbọ́ ti u, a gbọ́ ti i, àmọ́ ti àmì táwọn wòye sukun nìyí, àmì rógódó tí ń bẹ lórí ẹ̀ yìí, bóun láti pè é? Ẹ̀rí àmì nìkan rógódó rẹ̀ kọ́ la fẹ́ lò, àbórúkọ sukun òun kọ́ la fẹ́ lò. Ẹ rí i pé sukun gan ò jáde nínú tá à ń pè, sukun kọ́ la fẹ́ lò, ṣùgbọ́n pípè rẹ̀ báwo la ṣe ń kà á, ìyẹn ló ṣe pàtàkì lọ́dọ̀ wa. Ara àwọn àpèjúwe tó pọ̀ lágbára Ọlọ́run, á parí ọ̀rọ̀ sukun nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí. Bá a bá parí rẹ̀ bùṣe, á tún fi àmì míì fi kún fi dìgbà tá a tún fi dé pàdé mi lágbára Ọlọ́run. Báyìí ẹ wo àwọn nǹkan tí ń bẹ níwájú wa yìí, a rí i pé bàbá yìí bẹ̀rẹ̀ pẹ̀lú kíni? Al pẹ̀lú gbogbo ohun táwa náà mọ̀, al Qur'anu, Allahu Akbar. Kùránì, Kùránì, ìwé Ọlọ́run, bí wọ́n ṣe ń kọ́ ní Lárúbáwá rí. Bàbá sọ pé Kùránì, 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 Kùránì tá à ń sọ bí wọ́n ṣe ń kọ́ rí. Ẹ má jẹ́ ó jẹ́ pé pípè nìkan àbí gbígbọ́ nìkan lámà làwa náà ò ní í mà. Ẹ̀yin gbọ́dọ̀ wà láyé kó afáyé ńlẹ̀ kó máa mọ bí wọ́n ṣe ń kọ Kùránì sí, bí wọ́n ṣe ń pe Kùránì sí. Sunna TV tí mo gbọ́ ẹ̀rọ nù fún wa, ẹ̀rí nísìn Al-Qur'an, mo bá sọ Al-Qur'an, al ní ayi alif tí ń bẹ ń bí, òun ló ràn mí lọ́wọ́ láti ka láàmù tó ní sùkún lórí, tó sùkún ní bẹ ń bí, ìwà lè sọ pé Al-Qur'an rárá, ń gbé àwa fi kà ẹ̀rí al kọ́ọ̀fù ní tó ní kíni, òun náà tún ní dánmọ̀ lórí, ó ní lórí kó lè ràn wá lọ́wọ́ láti lè pé ọ̀rọ̀ tó ní sùkún yìí lórí ni o. Bàbá rí àmì kan tó ṣíwájú sùkún, àmì yìí ó wá láti ràn wá lọ́wọ́ fi pé sùkún ni, nítorí pé sùkún nìkan a lè rí i pé, a lè rí sùkún nìkan pé. Gbogbo àmì tá a bá ń rí, gbogbo àmì tá a bá ń rí tó ṣíwájú sùkún, ó wá láti ṣe kíni, láti ràn wá lọ́wọ́ fi pe sùkún ni, nítorí pé Lárúbáwá wọn kì í pe sùkún nìkan. Ẹja mú dání bẹ́ẹ̀, Lárúbáwá wọn kì í ṣe kíni, wọn kì í pe sùkún nìkan. Ẹ̀rí níbí àrírọ́ tó ní sùkún, bí n bá fẹ́ ka ara yìí, ìyẹn pé kúr ní sọ kúr. Ẹ̀rí mo fẹ́ ka láàmù yìí al, mo fẹ́ ka ara yìí kúr, ẹ̀rí láfi sọ pé al kúr a a, ẹ̀rí a lélẹ́yìí mọ́dù ni, ẹ̀rí a mọ̀dà a fa ohun ni, ẹ̀rí a jẹ́ kó ohun ni kó gùn, ẹ̀rí al Qur'anu, al Qur'anu. Ọ̀dà káwa sọ̀kalẹ̀, a kà ohun tí ń bẹ ń bí bàbá kà kí ẹni kálukú wa káwa yọ, ká mú ìwé wa àti ìbíkì wa, ká mọ̀ yọ sùkún tó wà ń bẹ sílẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Al-Qur'an unzila, unzilal, unzilal, ẹ̀rí ẹ máa wo sùkún kẹ́sì máa wo bá a ṣe ń kà, ẹ̀rí unzilal Qur'anu, unzilal Qur'anul Karimu, ẹ̀rí Unzilal Qur'anul Karimu. Ẹ̀rí. Liyahdiya, liyahdiya ilal khayri, ilal khayri. Ẹ mọ́ yọ sùkúnú lẹ́ o, àti pípé rẹ̀. Ilal khayri. Faman amila, faman amila bihi aasha, aasha hadi albali, hadi albali. Waman, waman, ẹ̀rí, waman a'rada, a'rada an ayatihi, ayatihi, wasara, wasara khalfa, ẹ̀rí, khalfa hawa'u, fasawfa yashqa, yashqa fi dunyahu, fi dunyahu wa fi ukhrahu. Wal aqilu, wal aqilu man amila lima ba'dal mauti, lima ba'dal mauti, lima ba'dal mauti. Ẹ̀rí sìn, ẹ wo ọ̀rọ̀ ńlá, ẹ̀kọ́ ńlá tí bàbá yìí gbé kalẹ̀ síbí. Kódà kó jẹ́ ẹnìkan la tú, la ṣàlàyé rẹ̀ nínú ìpàdé yìí, kó jẹ́ òun nìkan la ṣàlàyé fún wa, láti ẹ̀ lọ síbi sùkún, la ṣàlàyé sùkún, ó tó láǹfààní, ó sì tó ní àlùbáríkà fún ẹnì kọ̀ọ̀kan wa, nítorí pé ọ̀rọ̀ Quran ní sọ. Quran ìwé Ọlọ́run ni, ọ̀rọ̀ Ọlọ́run náà ni Al-Quran, ọ̀rọ̀ Ọlọ́run òun l'Al-Quran. Ó ní unzila Al-Quran, wọ́n sọ Al-Quran alápọ̀nlé, Al-Karim. Wọ́n sọ, Ọlọ́run sọ, ẹ̀rí, Ọlọ́run sọ Al-Quran alápọ̀nlé nítorí kíni? Liyahdiya ila al-khair, láti lè lò ní àfinimọ̀nà sí di kíni? Ila al-khair, ìdí dáadáa. Kó lè fi ní mọ̀nà sí di kíni? Sí di dáadáa. Famana amila bihi, ẹni bá wá fi Kùránì fi ṣiṣẹ́, ẹni bá fi Kùránì fi ṣiṣẹ́, àṣà yóò ṣẹ̀mí, yóò ṣẹ̀mí, àṣà yóò ṣẹ̀mí. Hadi albal, lẹ́ni tára rẹ̀ ó balẹ̀, ọkàn rẹ̀ yóò balẹ̀, ara rẹ̀ yóò balẹ̀, kò ní sínú fòyà, kò ní sínú jaya. Wà mánà àárọ̀dọ̀, ẹni bá wá kọ̀, tó kọ̀yìn sí kíni? Ana ayatihi, sáwọn àyà Ọlọ́run, láwọn nǹkan tọ́lọ́run bá sọ̀kalẹ̀, àwọn àmì Ọlọ́run, àwọn àyà Ọlọ́run, èyí tí ń bẹ nínú Al-Qur'an ni, àbáwọn èyí tó ṣe pé Ọlọ́run ọba dá, ẹni bá wá kọ̀yìn sí, tó lóun ò gbà, wàsáàrà, tó wá rìn, ó rìn khalfa hawa'u, lẹ́yìn ìfẹ́ inú rẹ̀, ìfẹ́ inú rẹ̀ ní tẹ̀lé. Fasawfa, irúfẹ́ èèyàn bẹ́ẹ̀, sawfa, bó pẹ́ bóyá, yashqa, yóò padà ṣe rí ibú. Yóò padà ṣe rí ibú. Fi duniyahu, láyé rẹ̀, wà fi ukhrahu, àti ní ọ̀run rẹ̀. Wàlà áàkìlù, ó wá ró onílàákàyè, onílàákàyè tiẹ̀, mana amila, náà lẹ́ni tó ṣe pé ó ṣe kíni, ó ṣe iṣẹ́, ó ṣiṣẹ́, lima ba'da al-maut, fún tó wà lẹ́yìn ikú. Kò ṣiṣẹ́ nítorí ayé, àmọ́ ó ṣe iṣẹ́ nítorí ọ̀run. Onílàákàyè nìyẹn. Onílàákàyè èèyàn, òun lẹ́ni tó ṣe pé ó ń ṣe iṣẹ́ nítorí ọ̀run, ó ń ṣe iṣẹ́ nítorí ọ̀run, ó ń ṣe iṣẹ́ nítorí ijọ́ kan tó ṣe pé ẹ̀mí ò bọ́ lára rẹ̀, kò ní kùkùn kankan tó kọjá èyí tó tì síwájú Ọlọ́run. Ìyẹn nìkan ni ó kù fún. Ẹ wo ọ̀rọ̀ tó wà ń bí, ẹ wo ọ̀rọ̀ tó wà ń bí, ṣáà rí pé àǹfààní wà nú ọ̀rọ̀ yìí púpọ̀.
Bàbá wa kò nu ìtumọ̀ ọ̀rọ̀ tí ń bẹ ń bí, èyí tá a torí rẹ̀ fi wà ń bí ilé ni náà ni pé kí ni à ń fẹ́ kọ́ èdè Lárúbáwá látara àwọn ọ̀rọ̀ yìí. Kí wá lè dé Lárúbáwá tá a fẹ́ kọ́ ń bẹ̀? Pàtàkì jùlọ sukun. Sukun là ń fẹ́ mú bẹ̀. Ọ̀dà àwa náà ti rí pé sukun ó ti pọ̀ jù nínú tó wà ń bí. Sukun pọ̀ ń bẹ̀. Alákọ̀ọ́kọ́, tá bá mú gbólóhùn àkọ́kọ́, unzila, nún ní kí ni ń bẹ lórí rẹ̀? A rí pé sukun ni. Sukun yìí báwo la ṣe kà á? A kà á pẹ̀lú àmì tó ṣíwájú rẹ̀, unzila. Ìgbà tá a kó lórí rẹ̀, gbólóhùn tó tún tẹ̀lé alukur'an, a rí pé sukun ló bẹ̀rẹ̀ alukur'an, láàmù yìí sukun ń bẹ lórí rẹ̀. Ìgbà tá a fẹ́ ka láàmù yìí, ọ̀nà wo la gbà fi kà á? Apapọ̀ mọ́ àmì tó ṣíwájú rẹ̀, unzila lal, ẹ̀rí, lal Qur'an, ẹ̀rí. A ti ṣàlàyé nínú ìdánilẹ́kọ̀ọ́ tó wà lọ pé tó alif tó wà ń bí, kí wá ní iṣẹ́ tí alif yìí ń ṣe? Alif yìí wá láti ràn wá lọ́wọ́ bákan náà ni. Bó bá ṣe pé à ń fẹ́ pe gbólóhùn yìí lóhùn nìkan ṣoṣo, a lè pè é láì jẹ́ pé alif yìí ràn wá lọ́wọ́ fi pè é lọ. Ìyẹn pé alif tí ń bẹ ń bí, òun ló ràn wá lọ́wọ́ láti lè fi pe láàmù yìí nìkan. A sọ pé alukur'an. Àmọ́ tá a bá ti fẹ́ pa á pọ̀, a bá fẹ́ so pọ̀, ìyẹn pé láàmù eléyìí a ti ń bẹ ń bí, òun láfi ka láàmù tí sukùn ń bẹ lórí rẹ̀ yìí. A wá sọ pé onzilal, ẹ̀rí, onzilal Qur'an. Àrínsìn onzilal Qur'an. A ti rí sukùn lórí láàmù, a tún rí sukùn bákan náà lórí kíni? Lórí ra. Ẹ̀rí, sukùn tó rí lórí ra. Sukùn eléyìí tí ń bẹ lórí ra, a rí pé kíkà rẹ̀ a nídìí kíni? A nídìí àmì tó ṣíwájú rẹ̀ tí ń bẹ lórí kọ́ọ̀fù yìí tó jẹ́ pé òun ní u. A wá sọ pé kúr, ẹ̀rí, kúr ẹ̀nù. A kò lórí yẹn, gbólóhùn tó tẹ̀lé alkerim, alkerim lóhùn nìkan, ṣùgbọ́n pípé pọ̀ mọ́ ohun tó ṣíwájú rẹ̀. Ohun tó bá ṣe pé unzila alukur'an, bẹ́ẹ̀ náà la lo alukur'anul karim yẹn pé núnù yìí, núnù eléyìí tí u ń bẹ lórí rẹ̀ yìí, òun la lò fi pé láàmù tó ní sukùn lórí. A sọ pé nul, ẹ̀rí, unzila alukur'anul karim. Ẹ̀rí, ìso nǹkan pọ̀, liaison nìyẹn, ìso nǹkan pọ̀ nìyẹn. Bàbá kò lórí bẹ́ẹ̀, gbólóhùn tó tẹ̀lé, a tún rí pé sukùn ń bẹ lórí tiẹ̀ náà. Níbo ni sukùn wà? Ń bẹ lórí ha. Líyà, díyà, líyà, ẹ̀rí, líyà, líyà, ha yìí, ọ̀nà ọlágbà fi kà á, kà pẹ̀lú yá tó ṣíwájú rẹ̀, òun la fi lè rí ha yìí kà. Ẹ̀rí, líyà, díyà, ìlà, ìlà, ìlà kíni? Ìlàl, ẹ̀rí, lam tún ní lórí eléyìí náà. Tó bá ṣe pé òun nìkan ni, a sọ pé alkhair, alkhair. Àmọ́ ń bí nísìn, à ń fẹ́ papọ̀ mọ́ ohun tó ṣíwájú rẹ̀. Ẹ̀rí, ìlàl, ìlàl, ẹ̀rí, là lẹ́yìn ni àtúwárí ha, àtúrí yá, yá eléyìí òun náà tún ní sùkún lórí. A sì fẹ́ kà òun náà. Ǹgbà tá fẹ́ kà kíláàsì, àti sọ fúnra wa pé gbogbo bí tá bá ti rí wáwò àbá rí yá, pípé wọn kíkà wọn máa ń yàtọ̀. Níbí nísìn, bá a bá fi ha tó ṣíwájú rẹ̀, tá a bá fi kún yá tó ní sùkún ni, yóò máa fún wa ní háì, ẹ̀rí, háì ni yóò máa fún wa. Nítorí a ti sọ pé yá tí sùkún bá wà lórí ẹ̀, èyí nìyẹn. Wáwò tí sukùn bá wà lórí ẹ̀, ó nìyẹn. Ẹ̀rí, ilal khairi, ẹ̀rí, faman, man, ẹ̀rí, sukùn ó wà ń parí. Ṣùgbọ́n ọ̀nà ọ̀làgbà fi kà á? Mím tó ṣíwájú rẹ̀ la fi kà ń pé man, ẹ̀rí, man, ó ti dá dúró ń bẹ̀ yẹn, ó ti dá dúró. Nítorí pé odidi ọ̀rọ̀ kan nìyẹn, odidi ọ̀rọ̀ kan lélẹ́yìí. Man gbólóhùn kan ní fúnra rẹ̀, ó ti tán síbẹ̀ nìyẹn. Ẹ̀rí, amila, amila bihi. Ṣé sukùn wà ń bẹ àbí ò sí ń bẹ? Amila bihi, kò sí sukùn. Kò sí sukùn. Ṣáàdì nísìn, bàbá wa sọ̀kalẹ̀, àṣà, ǹjẹ́ sukùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Kò sí sukùn. Ẹ̀rí, àṣà, ẹ̀rí, àyìní, alif tó wà ń bí, kí la pè? Agugun nìyẹn. Ẹ̀rí, ẹ̀gbọ́n fataha nìyẹn. Ẹ̀rí, ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn. A, ẹ̀rí, àṣà, aha, di a, aha, di a, a ní albal, albal lóhun nìkan, ṣùgbọ́n a pè pọ̀ ní ànípele ọ̀kọ̀ọ̀kan. Aláfi sọ pé hadi al, hadi al, ẹ̀rí, Hadi albali. Wàmán sukun, àrọ́dọ̀ ayin pẹ̀lú sukun. Ẹ̀rí àrọ́dọ̀ an, ẹ̀rí nun tí sukun ń bẹ lórí ẹ̀, ṣùgbọ́n ìpè rẹ̀ sọ pé ayin láfi pé an ayatihi wasara khalfa. Ẹ̀rí lam ní pẹ̀lú sukun, khalfa. Ẹ̀rí hawa'u, ìfẹ́nu, hawa'u fasawfa. Ẹ̀rí wáwò pẹ̀lú sukun. Allahu akbar. A fẹ́ rí pé ọ̀rọ̀ tí ń bẹ ń bí gbogbo tá ń bá bọ̀, ìdánilẹ́kọ̀ọ́ tá ń bá bọ̀ nínú sukun, gbogbo ẹ̀ ló kójọ sínú ọ̀rọ̀ yìí. Ẹ̀rí fasawfa yash, shin pẹ̀lú sukun. Ẹ̀rí yash, àwa sọ pé ẹ̀rí ṣkọ́ irọ́ yash, ó wà lè sọ pé ṣkọ́, kò sí ohun tó jọ. Ẹ̀rí ìyá yìí ló mú ló fi kà á, yóò mọ̀ jẹ́ pé yashqa, yashqa fi dún. Ẹ̀rí ìyá nun ní pẹ̀lú sukun, ẹ̀rí nun pẹ̀lú sukun rẹ̀, kíkà rẹ̀ á padà sórí dal tó ní dọ́mọ̀ yìí, á sọ pé dún. Ẹ̀rí dúníyà ayé nù, ẹ̀rí dúníyà ayé nìyẹn. Ẹ̀rí dúníyàhù ayé rẹ̀. Ẹ̀rí wà fi ẹ̀rí ukhrahu ọ̀run rẹ̀. Wal, wal, ẹ̀rí wal ákìlù, lam ní pẹ̀lú sukun. Wal, ngbà tó ń fẹ́ wá ka láàmù yìí tó ní sukun, kí mo fi ka? Wáwé mo fi ka ń pè wal ákìlù man amila, man nun pẹ̀lú sukun, mim ló ràn mí lọ́wọ́. Ẹ̀rí man amila lima bá, ẹ̀rí àìn ní pẹ̀lú sukun, bá ló ràn mí lọ́wọ́ fi ka bá dal láàmù tún ní almout, almout ikú ni, ikú ni. Ọlọ́run jẹ́ ọjọ́ jìnnà síra wọn, Ọlọ́run má ṣe ń kíákíá fún wa. Ẹ̀rí kárí dáadáa ṣe dáadáa kó tó di pé yóò yá. Ẹ̀rí almaut ikú ni ní lábá ń pè ní almaut, ṣùgbọ́n ìwà lè sọ pé báàdà almaut, a kì í ka bẹ́ẹ̀ inú Lárúbáwá, à ń so pọ̀ mọ́ra wọn ni. Ẹ̀rí ìwà lo dálì yìí fi ka láàmù eléyìí, ìwà sọ pé bá, ẹ̀rí báàdà bá dal, ẹ̀rí bá dal mauti, mauti wáwò ní pẹ̀lú sukun, kíkà rẹ̀ mau, ẹ̀rí mauti. Ẹ wá dúró sukun tí ń bẹ nù ọ̀rọ̀ yìí, ẹ wá dúró sukun tí ń bẹ ń bẹ. Ẹ̀rí kí n tó sáré kà fún wa kárí pé Al-Qur'an, Al-Qur'an, ẹ̀rí unzilal Qur'anul Karim, unzilal Qur'anul Karim liyahdiya ilal khair, ilal khair, faman amila bihi aasha hadi albal wa man a'rada an ayatihi wa sara khalfa hawa'u fasawfa yashqa, yashqa fi dunyahu, fi dunyahu wa fi ukhrahu wala akilu, wala akilu man amila lima ba'dal mauti, wala akil man amila lima ba'dal maut. Bàbá kò lórí eléyìí, a torí àpèjúwe omi tí bàbá yìí tó mú wa tóun náà sì ó láǹfààní púpọ̀ nù. Ẹ̀rí ó tó láǹfààní púpọ̀ nù. Gbogbo yìí tá ń kàbọ̀ tẹ́lẹ̀, àwa náà ni pé gbólóhùn kan, gbólóhùn méjì, gbólóhùn mẹ́ta, ṣùgbọ́n bí ó kó sínú ọ̀rọ̀ fún wa, ó kó sínú ọ̀rọ̀ láfi eléyìí níṣó ti ra wá lọ́rùn púpọ̀ ń pé báwo la ṣe ń kankan ní ohun tó pọ̀ nínú èdè Lárúbáwá. Lẹ́yìn ni a bọ́ sórí yawmul Eid, yawmul Eid, yaw, mi ò tún ní ìdí máa àti máa tún ṣe àlàyé púpọ̀ mọ́, nítorí gbogbo ohun tá a fẹ́ ṣe lálàyé àti ṣe lálàyé síwájú. Ká máa ka nǹkan bí nǹkan ló kù. Ẹ̀rí ká máa ka nǹkan ló kù. Ìyá ó kí ló fà tó fi jẹ́ ó àti ṣàlàyé rẹ̀, kọ́ mọ̀ jẹ́ pé a mọ̀ tún kankan náà sọ fúnra wa. Ẹ̀rí yawmul Eid nǹkan ká lọ ni Yawmul Eid, yawmul Eid, yawmul Eid, yalbisul muslimu. Káka bí ó ṣe kọ́, yalbisul muslimu almalabisa, ẹ̀rí almalabisa aljadida, wayadhhabu lisalatil Eid, fayadhhabu alkibaru wal atfalu walbanatu liyashhada aljami'u salatal Eid farihina hamidina khaliqahum ala ni'matil Islam wa sa'atil arzak, wa sa'atil arzak, wa salamatil abdan, wa salamatil abdan. Eléyìí ni ìkan nínú àwọn àpèjúwe tí bàbá yìí tún mú wá fún wa láti lè fi kọ́ asukun. Ẹ̀rí èyí náà láti dúró bí idhnillahi ta'ala. Abẹ́ Ọlọ́run ọba, ọba tí ọlá rẹ̀ pọ̀, èyí tá a ṣe lálàyé yìí nípa sukun, Ọlọ́run má ṣà fi oore sí fún ẹnì kọ̀ọ̀kan wa, jẹ́ ó yé wájú bá a ṣe sọ lọ, kí Ọlọ́run kó wá jẹ́ kó ràn wá lọ́wọ́ láti lè rí Al-Qur'an kà, kó ràn wá lọ́wọ́ láti lè rí kéwúkà, gbogbo èyí tí ó kù lẹ́yìn rẹ̀ kí Ọlọ́run kó wá ṣe ní ìrọ̀rùn fún ẹnì kọ̀ọ̀kan wa. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض، ولا خدر بربربه كالفتا.